Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube bẹ́ẹ̀.
Ọmọ iléèwé Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta tí wọ́n ṣekú pa, tí wọ́n dẹ́mi ẹ̀ légbodò. Ẹ dúró ná, kí lorúkọ ọmọbìnrin tí wọ́n pa yìí? Ìpele ẹ̀kọ́ wo ni ọmọbìnrin tá à ń sọ yìí? Ìpele ẹ̀kọ́ wo ló wà? Kí gan ni orúkọ ọmọbìnrin tí wọ́n ṣekú pa yìí? Kí lẹ̀ṣẹ̀ tó ṣe? Àwọn wo ni wọ́n ṣekú pa? Báwo ni wọ́n ṣe rí òkú rẹ̀? Gbogbo ẹ̀ náà la ṣàlàyé fún yín lórí ìkànnì yìí, à á ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣáà má gbàgbé láti máa bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe. Bákan náà, kẹ́ ẹ bá ní share rẹ̀ kó lè bá a káàkiri àgbáńlá ayé, kó lè débi tó yẹ kó dé. Ẹ wá farabalẹ̀ ká wá ká tàn yẹ́bẹ́yẹ́bẹ́, ká ṣe kí ni o, ká tàn yẹ́bẹ́yẹ́bẹ́, ká mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ gan. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún yín, ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, ó ní ìròyìn kan jáde wípé wọ́n rí òkú Happiness Ọdẹ ní inú igbó lójú ọ̀nà Rẹ́mọ nípínlẹ̀ Ògùn. Báwo ni wọ́n ṣe rí òkú Happiness Ọdẹ? Báwo ló ṣe débẹ̀? Kí ló ṣekú pa á? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìròyìn àti nínú ìwádìí, a gbọ́ pé ọmọ iléèwé Moshood Abiola Polytechnic tó wà nílùú Abẹ́òkúta ó ní Happiness Ọdẹ, ó sì wà ní ìpele ẹ̀kọ́ kejì, ìyẹn ND2 ó ní Happiness wà. Gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn, wọ́n ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tá a wà yìí wípé ní ọmọbìnrin tá à ń sọ nípa rẹ̀ yìí pé ló kópa nínú ètò kan tí wọ́n ṣe nínú campus, ìyẹn ìdíje ọmọbìnrin tó rẹwà jùlọ, Miss Campus Beauty Pageant. Wọ́n sì ní ọmọbìnrin yìí, Happiness Ọdẹ yìí, pòun ló gbégbá orókè, pòun ló ṣe ipò kínní nínú ìdíje yẹn, ìyẹn ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ṣùgbọ́n ọjọ́ Sátidé tó tẹ̀lé ọ̀sẹ̀ tí wọ́n ṣe PG pageant yẹn ìní ọmọbìnrin tá à ń sọ yìí, Happiness Ọdẹ, ni ló gbéra kúrò láti ìlú Abẹ́òkúta lọ sí ìlú Rẹ́mọ láti lọ kópa nínú sinimá kan tí wọ́n fẹ́ yà nílùú yẹn, ìyẹn nírọ̀lẹ́ ọjọ́ Tuesday, ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ojú ọ̀nà níbi tí ọmọbìnrin yìí tó ti ń lọ láti lọ kópa nínú sinimá kan tí wọ́n fẹ́ yà, ó ní àwọn agbénipa ni wọ́n ti jí ọmọbìnrin yìí gbé. Àti ọjọ́ Tuesday yẹn ni wọ́n ti ń wá pé níbo ni Happiness Ọdẹ, níbo ló wà, níbo ló ṣẹlẹ̀ sí, àwọn wo ló gbé, àwọn wo ló jí, àwọn wo ni wọ́n jí gbé, bóò ló ṣe rìn, bóò la ṣe fẹ́ rí. Wọ́n ṣà wá Happiness láti ọjọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Wọ́n wá títí kí wọ́n tó rí òkú rẹ̀ lọ́jọ́ Sátidé, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Òkú Happiness Ọdẹ ò ní wọ́n rí o lẹ́bàá ojú ọ̀nà nínú igbó. Ẹ̀gbọ́n náà, àwọn wo ló ṣekú pa Happiness Ọdẹ? Kí ni Happiness Ọdẹ ṣe fún wọn? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìwádìí, nínú tẹ̀síwájú ìwádìí, a gbọ́ wípé kódà kan tó ṣekú pa Happiness Ọdẹ yìí, ọmọ iléèwé ND2 níléèwé Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta, a gbọ́ wípé wọ́n kọ́kọ́ bá a sùn, wọ́n fipá bá a lò pọ̀, wọ́n rape ẹ̀ kó tó di pé wọ́n ṣekú pa á. Ó lágbára o, ó lágbára o. Nígbà tí a tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí, ẹni tó jẹ́ ààrẹ àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé Moshood Abiola Polytechnic, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni pé lẹ́sẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ní ìṣẹ̀lẹ̀ náà kò ní í ṣe pẹ̀lú bí ọmọbìnrin yẹn bó ṣe gbapò kínní nínú ìdíje beauty pageant tí wọ́n ṣe ní campus ní ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí, pé kò ní nǹkan kan ṣe níbẹ̀, wípé ọjọ́ àsìkò yẹn ti jìnnà síra wọn. Ọjọ́ kẹta ni ó gba àmì ẹ̀yẹ beauty pageant, ọjọ́ 9 òní ó rìnrìn àjò, ọjọ́ 13 òun làwọn rí òkú rẹ̀ níbi tí wọ́n pa sí. So ó ní fún díẹ̀ yìí, ó ní kò ní í ṣe pẹ̀lú, ó ní ìṣekúpani rẹ̀, pé kò ní í ṣe pẹ̀lú ìdíje tó wáyé ní campus.
Nínú àtẹ̀jáde tó fọwọ́ sí, ìyẹn ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ oníléèwé náà, ìyẹn Sodiq Ajíbọ́lá, gẹ́gẹ́ bó ṣe fi léde, àtẹni tó jẹ́ PRO ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé náà, ìyẹn Joel Okole, gẹ́gẹ́ bá ṣe fi síta, wọ́n ní ìṣekúpani rẹ̀ pé kò ní í ṣe pẹ̀lú ìdíje tó wáyé ní ọgbà iléèwé Moshood Abiola Polytechnic. Ẹ̀gbọ́n àwọn wo wá ni? Ṣé ṣíṣepò kínní tó ṣepò kínní nínú ìdíje yẹn ni la lè pé ó fa ìṣekúpani rẹ̀ ni, àbí àwọn wo gan-an ni? Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú, pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ láti rídìí ọ̀fìn tó tó ìṣekúpani Happiness Ọdẹ. Látìgbà yẹn ni gbogbo àwọn èèyàn tí wọ́n ń kéde ni wọ́n ti ń pariwo wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo, pé àwọn rọ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn aláṣẹ ọgbà iléèwé náà láti ṣe ìwádìí tó tọ́ àti ìwádìí tó yẹ láti mọ àwọn amòòkùnsìkà tí wọ́n ṣekú pa Happiness Ọdẹ, ọmọ iléèwé Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta tó wà ní ND2. Kò yẹ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀, kò yẹ kí irú nǹkan báyìí kó máa wáyé nínú ọgbà iléèwé nígbà tá a bá láàárọ̀ mọ́ níléèwé pé kó lọ kẹ́kọ̀ọ́, owó onírú owó aláta tá a fi tọ́mọ níléèwé, tó wá jẹ́ pé ìròyìn ikú rẹ̀ la wá ń gbọ́ nínú ilé. Ó bà nínú jẹ́ o, kì í ṣe nǹkan tó tọ́, kì í ṣe nǹkan tó yẹ. A rọ gbogbo àwọn aláṣẹ iléèwé Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta àti iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn kí wọ́n ṣe ìwádìí tọ́tọ́, ìwádìí fínífíní láti mọ ikú tó pa Happiness Ọdẹ àti àwọn tó ṣekú pa á, kí wọ́n sì fi gbogbo ojú àwọn tó bá ṣekú, tó bá lọ́wọ́ nínú ìṣekúpani rẹ̀, kí wọ́n fi léde, kí wọ́n fojú ojú wọn winá òfin bó ṣe tọ́ àti bó ṣe yẹ.